Iṣẹ́ tẹ́ ẹ ṣe, iṣẹ́ tí mo bá fẹ́ gba ìmọ̀ràn kẹ́ ṣe ni pé ẹ bá ọba Olúwo sọ̀rọ̀ dáadáa.
Oh.
Ọba Olúwo ló kọ́ sí gbogbo ẹ̀.
Oh.
Olókọ mi. Torí pé àwọn ará bí yìí ní tí wọ́n ń sìn yẹn, ó ká wọn lára gan.
Wọ́n bá bàrà ẹ̀.
Wọ́n sì bàbára ẹ̀. Èèyàn làwọn náà.
Èèyàn sì làwọn náà.
Tọ́lọ́wọ́ bá dẹ̀ tí ìfọ̀nà mọ̀ wọ́n, agbára wa ò ká.
Kò ká.
Ó ẹ̀ gbọ́.
Bọ́lọ́wọ́ bá sì wá fọ̀nà máa wá ara bí lè agbára wa ò ká.
Agbára wa ò ká.
Ilé wa ò kó.
So ní tí wọ́n ń sìn yẹn, ó jọ wọ́n lójú gan. Àwọn ọlọ́sùn wọ́n ń bọ́ lọ́dọọdún.
Ọdọọdún ni wọ́n ń bọ́ ni wọ́n ń lọ bẹ̀ tìkẹ́tìkẹ́.
Ọlọ́run náà dẹ̀ ń ṣe Ọlọ́run ọba. Ẹ mọ̀ pé èṣù nígbà tó fárígá mọ́lọ́run lọ́wọ́, ó sọ fọ́lọ́run pé àwọn tí ò bá gbàgbọ́, òun jókòó tì á lọ́rùn.
Ó jókòó tí Ọlọ́run ní o.
Wọ́n máa ń fowó, òun fún wọn.
Ó fún wa.
Wọ́n máa ń fọmọ, òun fún wọn.
Òun ló fún wa.
Gbogbo nǹkan bá fẹ́, òun fún wọn.
Tọ́lá níbi ètò èṣù náà ṣe.
Tó bá tóbi tó ń ṣe. Àwọn kan ni wọ́n ń bọ èṣù.
Bẹ́ẹ̀ni.
Nínú ìdílé tiwa, àwa lójúbọ èṣù níjọ́hun. Èṣù láàlú ògiri òkò.
Ní oríta.
Ní kò sọ́mọ Yorùbá tí ò ní èṣù, tí ò ní Ṣàngó, tí ò ní Ọya.
Tí ológun.
Àwọn ẹlòmíì Ògún.
Ọlọ́mí eégún ni wọ́n bọ́ lé wọn.
Ẹlòmíì eégún náà ń bọ.
Eégún jẹ́ mí.
So tí a bá wá sọ pé kinní yìí a fẹ́ gbà lọ wọn pẹ̀lú ìjà, á dogun lẹ̀ o.
Ogun ni ó fà o.
Bàbá Wàsíìrì ìwú, ẹ dákun, ẹ má ti ọba ń tìkùtì. Máa ṣe sọ apá rẹ̀ ó ka. Ẹ bá ti ọba ń tìkùtì,
Ìkan ló yọrí sí.
ibìkan ní ó yọrí sí.
Ìkan ló yọrí sí.
Iṣẹ́ tẹ̀yìn àfa ó ṣe ó ní pé ẹ wá bí ẹ ṣe tù wọ́n. Ẹ lẹ́fẹ́ sagídẹ́ fẹ́ ṣe jihadi, Ọlọ́run lè má ràn yín lọ́wọ́ o. Ọlọ́run lè padà lẹ́yìn yín.
Táwọn tó wá jẹ́ mọ́ gálíbù.
Ẹ tó wàá jẹ́ gáálíbù. Ọlọ́run ọba ó ní èmi ni mo wà lábẹ́ gbogbo nǹkan.
Àlọ́.
Ẹ fi mí lẹ̀. Ọlọ́run ní látàṣù wà látàṣù bò lẹ́sìn lẹ́yìn ẹ̀jú náà mi dùn ní láàyè ọ̀yẹ́ ṣubú láà.
ولا تسبوا الذين يدعون من دون الله.
Ẹ má bu tí wọ́n ń sìn. Ẹ má bu. Ẹ má bu. Ẹ má sọ fún wọn, ẹ má máa sọ fún wọn pé kò sí nǹkan kan bí Ṣàngó tẹ̀ ń sìn.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Ẹ kò sí nǹkan kan bí Ògún.
Ẹ má sọ bẹ́ẹ̀.
Àgbà ọdẹ kan lọ́dọ̀ wa ń jọ òun, Dáúdà là ń pè. Tó bá di àsìkò ọdún, á ní Aláàjì, à èmi ò lè máa bọ̀ Ògún o.
N kò lè má bọ̀gùn.
A máa fi ilẹ̀ ni.
N fẹ́ lábọ̀gùn.
Àbí ajé Ádámọ̀.
Bẹ́ẹ̀ni. Aláṣẹ nílùú Ẹ̀gbá. Bàbá ní kí ló fẹ́ lọ sàtúnlá bọ̀gùn.
Àmì lábọ̀gùn.
Òkú kò lọ fẹ́ bá kò lè má bọ̀gùn o.
Ògún yẹn jọ lójú gan.
Ó jọ lójú gan.
Ẹ máa lábọ̀gùn o.
Ó sì ń nàlé lójú ni.
Á dẹ̀ fún lówó, á dẹ̀ lọ.
Á lọ.
Ó mọ̀mọ́ padà gba Ìsìlámù.
Ó padà gbà sílámù. Pẹ̀lú sùúrù.
Nígbà táwa ń sọ mi ìlú. Yóò wá yára gbà. Àáfàá tún fún lówó kó ńlá bọ̀ Ògún. Á ní mo ti dé o. Á ní gbogbo ilé tí mò ń ṣọ́ yìí, Ògùn rẹ mo fi ṣọ́ wọn.
Ògùn sọ wọn.
Ògùn ti sọ́ mi lọ, Ògùn ti sọ́ mi bọ̀. Nígbà yàrá sọ pé kò sí Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run ní gbogbo nǹkan.
Ọlọ́run tó dá mi ló dá ẹ, òun náà ló dá Ògún.
Òun náà ló dókun.
Àmọ̀mọ̀ bú Ògún rẹ̀, tá a bá bú Ògún rẹ̀, kò ní bá a ṣiṣẹ́.
Yóò yarí ni.
Yóò yarí ni. Ẹ yé bú tí wọ́n ń sìn lẹ́yìn Ọlọ́run.
Ọlọ́run.
Ẹ rí i pé màá sọ fún yín, àyà Kùránì lèmi máa ń lò. Ẹni tí ò bá wá gbọ́rọ̀ sọ́lọ́run lẹ́nu, ntójú ẹ̀ bá kàn.
Tó ẹ bá kan náà ní ìṣẹ̀lẹ̀ yìí.
Lẹ́dálẹ̀.
Òun náà lẹ́yìn náà wọ́n máa wo social media, ẹ máa lórí sí ibi tí ń kọ́ ọlọ́kan bá nàbí.
Ẹ bá wo TikTok, wọ́n ní Kaaba Hajar al-Aswad, wọ́n ló dàbí abẹ́ obìnrin. So oríṣiríṣi nǹkan náà máa fi iná
Oríṣiríṣi ni wọ́n fi wé.
Ṣé bá wà la fà á?
Wà la fà á.
Tá a bá jòkó wa jẹ́jẹ́, kí ni ó bá débẹ̀? Ànábì ṣe kíní kan. Ṣé wọ́n múná dé kọ́ ẹ́?
ولا تسبوا الذين يدعون من فيسبوا الله عدوا بغير علم.
Ọ̀ ń gbọ́ bọ̀.
كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Ẹ má ṣe bú nǹkan tí wọ́n ń sìn.
Àwọn nǹkan tí wọ́n ń pè ní bàbàrà lẹ́yìn Ọlọ́run, ẹ má ṣe bú.
Ẹ má ṣe bú nǹkan tó ń pín bàbàrà lẹ́yìn Ọlọ́run.
Alukurani là ń kà yé o.
Àlùkùránì eléyìí o.
Fàyẹ́sùbùlà kan náà mọ̀ bu Ọlọ́run.
Káwọn náà máa bu Ọlọ́run tẹ́ ẹ bá ti ń bú Ògún, tẹ́ ń bú Ṣàngó, tẹ́ ń bú Ọya, tẹ́ ń bú Ọ̀ṣun, tẹ́ ń bú Olóògbé ọ̀gẹ̀dẹ̀ wákàtá. Àwọn ló fi Ọlọ́run ọba tí wọ́n bú ẹ̀kan mi.
Ẹ̀rí pé wọ́n ti ń bú, wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló dá wọn náà.
Wọ́n ti gbàgbé.
Wọ́n ti gbàgbé pé Allah táwọn ń bú náà, Ọlọ́run tiwọn náà ni.
Ọlọ́run tí wọ́n ní o.
Wọ́n ti gbàgbé pé Ànábì Muhammad sàlàsálà
Sọ́lá.
wọ́n wá ń fi ọba Afẹ̀, wọ́n fi ń wé Ànábì Muhammad. Ṣé pé a ti jẹ́ kí wọ́n sì ṣe, a ti jẹ́ kán sì sọ, a ti provoke wọn.
Àbí? Àpòfókì wọn, àti jẹ́ kí àti kí wọ́n ẹlẹ́dẹ̀ wọn bọ́ lọ́gbà.
Ìyẹn kọ́ kí mọ́ lọ́gbọ̀n bí ìgbà tá a fìyàn, tá a súnyàn kan gírí.
Àti súnmọ́ kàgírí.
Ọ̀gbọ́.
Ànàkùnlọ.
Bí ìgbà tí provocation, provocation tí a provoke èèyàn.
Àti súnmọ́ kàgírí. Àwọn náà wá bọ́. Àpòfókì wọn.
A ti mú mọ́ra láti gbé àtúmọ̀ láti àwa ní gbà fún yín mọ́.
Ànígbà fún mọ́ o.
So níjó ò lẹ rí ọba Kìrìsẹ́nì kó máa ṣe báwọn? Ọba Kìrìsẹ́nì kan yìí ṣe bẹ́ẹ̀.
Ẹ̀sìn bẹ́ẹ̀.
Kò dẹ̀ sí ti ń fa wàhálà táwọn alákìídà yìí bá ti wọ́n bá ti dúró, tá bá ti wà pẹ̀lú ọba kan, wọ́n máa ti ọba wọn.
Ó máa ti ní.
Wọ́n ti ọba wọn. Ọlọ́run ní jẹ́ ti Olúwo ṣubú.
Ọlọ́mọdé ti ṣubú o.
Èmi ò kúkú sọ torí pé èmi àti àyípàdé àìjọ gbowó Sáúdí.
Gaskiya.
Mo bá tèmi lọ ní àti lè pàdé bíi jẹkújẹ ládàá tẹ̀ jẹ.
Ẹ ìpàdé wa bá lómi ní ìjẹkújẹ tẹ́ ń jẹ wọ́n ti gbowó sáwùn òsì aláfẹ̀yìntì kan àfọlọ́.
Àbá yín sòdodo ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin aráàlú Télúdè, ẹ má ti ọba ń tìkùtì o.
Ẹ má ti kábíyèsí tìlú wo, ẹ má ti bàbá ní tìkùtì.
Ẹ ṣàlàyé Ìsìláàmù fún wọn. Ẹ jẹ́ kán mọ déédéé ẹ̀yin ní tẹ́ ẹ̀ ń sọ fún wọn. Ìgbà míì tán bá dẹni kábíyèsí báyìí ni o, báyìí ni, báyìí ni o, wọ́n sọ̀rọ̀ ṣe níwọ̀nba.
Ó ṣe wọ́n bá.
Kí a máa bú òǹṣà wọn gbangba. Wọ́n bú Ọlọ́run.
Ó bu Ọlọ́run. Ó ní má kàtẹ́ iná lọ, iná lọ ń bọ èṣù ni.
Wọ́n bú ànábì.
Ó bu ànábì.
الله عليه وسلم.
Wọ́n látà sùkú lẹ́sílẹ̀ jìnnà mi dùn lè láàyè.
ولا تسبوا الذين يدعون من دون الله ويسبوا الله عدوا بغير علم.
Wọ́n yà ṣubú là. Ọ̀ ń gbọ́ bọ̀.
كذلك زينا لكل أمة عملهم ثم إلى ربهم مرجعهم فينبئهم بما كانوا يعملون.
Ọlọ́ni ẹ má bù tán.